Àwọn ọmọ, àwọn ẹbí, àwọn ọ̀rẹ́ àti àwọn alábàáṣe láì yọ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ NTA Abẹ́òkúta sọ́tọ̀ ni wọ́n parapọ̀ ní gbọ̀ngàn ti AAK Degun Metro Estate tó wà ní Ládẹrin fún àdúrà Fìdáù ọjọ́ kẹjọ ní ìrántí olóògbé Màmá Sàlámọ́tù Àyọ̀ká Yakubu, ẹni tí ó kú ní ẹni 100 ọdún ó lé ní ọdún 15. Ìmáàmù Abdulrahman Soliu rọ ìpéjọpọ̀ náà láti ṣe rere lásìkò tó wà lókè eèpẹ̀ kí wọ́n sì máa sin Ọlọ́run Ọba déédéé àti pàápàá kí wọ́n fi ara jìn sí ìrànwọ́ ríran àwọn ẹlòmíín lọ́wọ́, nítorí pé eléyìí gan ni yóò jẹ́ ìrántí rere tí àwọn èèyàn yóò ní nípa wọn lẹ́yìn tó bá ti fayé yìí sílẹ̀, tí yóò sì fún wọn ní àǹfààní láti wọ Àlùjánnà Firdaus. Ó ṣàpèjúwe olóògbé gẹ́gẹ́ bí obìnrin rere, ẹni tí ó gbé ìgbé ayé sísin Ọlọ́run àti àwọn ènìyàn, tí ó sì tọ́ àwọn ọmọ rẹ̀ dáadáa ní ọ̀nà àti ìlànà Ọlọ́run.
Pẹ̀lú dáadáa ni káni bọ́lọ̀ pàdé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ń ròyìn màmá ní ìjẹ́jọ́ bàtà wa báwa náà ṣe ní báwọn èèyàn bí ṣe ń sọ̀rọ̀ wọn àríkútọ̀ ẹni lè ní wọn.
Wọ́n ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ipa ribiribi tí màmá kó nínú ayé wọn tí wọ́n sì sọ rere nípa rẹ̀.
Nǹkan tí mo ní gbàgbé nípa wọn pọ̀ dáadáa. Ọ̀kan náà ni pé wọ́n jẹ́ màmá tó bí mi lọ́mọ, and gbogbo àwọn tán bí náà dẹ̀ nífẹ̀ẹ́ sí dáadáa.
Màmá jẹ́ ẹni tó yẹ pé àwọn ọmọ ẹ̀ ó nífẹ̀ẹ́ gbogbo wọn dénúdénú. Kò sí nǹkan tí wọ́n lè ṣe láti jẹ́ kí àwọn ọmọ wọn kan ní ìgbé ayé tó dáa.
Mọ́mì tó dáa, abiyamọ tòótọ́, tó kẹ́ ọmọ, tó dẹ̀ tọ́mọ, tó tọ́mọ débi pé àwọn ọmọ yàn wọ́n yanjú.
Nípa màmá mi ó pọ̀ o. Ìyá mi jẹ́ obìnrin tó jẹ́ aládùúrà. Kò sígbà tó máa dọ́dọ̀ ẹ̀ tí ò ní ṣe kíni, tí ò ní ṣàdúrà fún ẹ.
Níbi ètò ìgbàlejò ni wọ́n ti ṣètò ìwẹ̀jẹwẹ̀mu fún àwọn tí ó bá wọn kẹ́dùn náà. Màmá olóògbé Sàlámọ́tù Àyọ̀ká Yakubu ní ọmọ, ọmọ-ọmọ àti àwọn ọmọ-ọmọ gbẹ̀yìn tẹ̀yìn ṣe fún. Lára ọmọ ni a sì ti rí Ọ̀gbẹ́ni Ibrahim Yakubu tí ó jẹ́ CTO, Chief Technical Officer ti iléeṣẹ́ NTA Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.